في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbétítóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá Nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, níbi tá a ti ń kọ́ ọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá Allah àti lànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, níbi tá a ti ń sún síwájú níbi àgbọ́yé ẹ̀sìn. Abiola ọba Allah kálékún lẹ́sìn, kálékún ní ìmánì bí idhnil hayyil qayyum. Àwa kí àwọn tọ́lọ́ọba Allah ló ń sábàbí re tàfijọ́ ná ọjà lùbáríkà yìí, ọjà rẹ̀ yìí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akíyìn, akígbìyànjú yín, akíyìn, akí akitiyan yín, ẹ̀jẹ̀ ó sú yín, ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí tó ti ń da nínú àlámàrí yín, tínú yín ń dùn, tẹ́ ń rí, tọkàn yín ń balẹ̀, Ọlọ́run Ọba Allah bá ṣàlékún dáadáa yín. Àwọn ibi tó kù sí tẹ̀lé bẹ́ẹ̀ dá kan sọ àyàfọ́ Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba Allah ó fi lé yín lọ́wọ́ bí idhnil hayyil qayyum. Àwa kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyẹ̀kú akitiyan, ẹkú gbìyànjú, ẹkú àdúrótì, Ọlọ́run Ọba Allah ò ní padà lẹ́yìn yín. Àwa kí Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akin akí akitiyan yín, Ọlọ́run Ọba Allah bá ṣàlékún dáadáa yín, ó bá ṣàlékún ìmánì yín. Àwa bí Ọlọ́run Ọba Allah, gbogbo yìí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run kò fi ṣe sadaqatan jariyatan fún Alhaji bàbá wa Seifu Àríkọ́ṣe. Ọlọ́run kò fi ṣe sàárà tí kó jẹ́ sàárà tí ń sàn fún wa. Kọ́lọ́run wá jẹ́ kẹ́ ẹ ṣe pẹ́, ẹ ṣe pẹ́ pẹ̀lú ẹ̀mí gígùn, ẹ ṣe pẹ́ pẹ̀lú àlàáfíà, ẹ ṣe pẹ́ pẹ̀lú àrísìkí, ẹ̀yin náà wàá fi lọ́mọ lọ́wọ́ bí idhnil hayyil qayyum. Àwa kí fadilata Doctor al-Khabir al-Mushrif al-Basir Doctor Abdulrahim Shitu Sani, akin akígbìyànjú yín, làákà ilẹ̀ fi ń tó, ìròrí ilẹ̀ fi ń gbé kalẹ̀, sì ń gbé kalẹ̀ pẹ̀lú àsìkò kọ̀ọ̀kan àti tí ń bá àsìkò kọ̀ọ̀kan mú, ẹ̀ ń gbé kalẹ̀ bẹ́ẹ̀, làákàyè náà ò ní dàrú. Alẹ́kùn lẹ́sìn, alẹ́kùn ní ìmọ̀, gbogbo lílọ bíbọ̀ yín, Ọlọ́run jẹ́ ó máa já sí rọrùn. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ pátá tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo yín pátá la kí o. Àbí Ọlọ́run, eléyìí tá ń ṣe yìí, Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìbáàdà. Ọlọ́run bá Allah má dà lù wá láyà. Ọlọ́run jẹ́ àbámbi tó lérè, Ọlọ́run má jẹ́ àfi san gbèsè, yóò lùṣọ́ wa tayátayá, tọmọtọmọ, tẹbítẹbí bí idhnil hayyil qayyum. Àwa kí ilé agbára, àwọn ni wọ́n ń gbé sókè tí wọ́n ń gbé wálẹ̀, àwọn ni wọ́n ń fi wá hàn tá a fi ń ṣe é wò. Ọlọ́ọ̀bá Allah ò ní jẹ́ kí nǹkan mú yín, kò ní sọpọlọ yín, kò ní sọwọ́ yín, kò ní àbúrò ò ní soríkèríkè ara yín, àtọkùnrin yín, àtobìnrin yín. Gbogbo lílọ bíbọ yín ó máa já sí rọrùn. Gbogbo ìgbésẹ̀ yín kọ̀ọ̀kan, ọlọ́ọ̀bá Allah ò fi kọ́lá dákalẹ̀ fún lọ́dọ̀ rẹ̀ bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá kárí gbogbo ayé.
Àtọkùnrin yín, àtobìnrin yín, abẹ́ Ọlọ́run Ọba Allah fáwa tá ń bẹ ńlé, àrísìkí ìgbélé Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ ńlé, àrísìkí téèyàn máa ń kó wálé látàjò Ọlọ́run kó ṣe fáwa tá ń bẹ lájò, àtàwa tá ń bẹ ńlé, àtàwa tá ń bẹ lájò. Èyí títí ń da títí ń dunnú àlámàrí wa tá ń rí tí ọkàn wa ń balẹ̀ tá ń dunnú lórí ẹ̀, Ọlọ́run níjó bàjẹ́. Gbogbo ibi tó kù sí tá ń pariwo rẹ̀ fọlọ́run Ọba Allah, Ọlọ́run fi lé wa lọ́wọ́. Àwa bẹ̀ Ọlọ́run Ọba Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀. Bó ṣe ṣe wá lẹ́ni tí ń gbọ́ra wa yìí, tá ń ríra wa láyé ń bí, Ọlọ́run Ọba Allah já máa ríra wa ká máa gbọ́ra wa bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ń bá bọ̀ nípa fiqhu siyam, ìlágbọ́yé nípa àwẹ̀ gbígbà, àti mẹ́nuba kí là ń pè láwẹ̀, a sì mẹ́nuba kí ni ìdájọ́ àwẹ̀, àwa mẹ́nuba ọlá tí ń bẹ fáwẹ̀, kí lọ́lọ́wọ́ bá Allah nílò ń bi àwẹ̀, òun náà ní ìbẹ̀rù Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Torí pé Ọlọ́hun Ọba Allah ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyamu kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun, la'allakum tattaqun. Kẹ́ ẹ lè lékún lẹ́sìn, kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́hun Ọba Allah. Ìwọ tó lówó tó ń gbàwẹ̀ kọ́ lè mọ̀ pé ẹni tí ò ní tó ń fi gbogbo ayé ẹ̀ gbàwẹ̀ inú ìṣòro ló wà, kọ́ lè láàánú ẹ̀. La'allakum tattaqun, kẹ́ ẹ lè bẹ̀rù Ọlọ́hun Ọba subhanahu wa ta'ala. Ibi tá a wá lọ lónìí, ó lápè ní al-a'dharul mubiha lil-fitr. Àwọn nǹkan wo ló lè mú ní fàwẹ́lẹ̀ téèyàn ò ní gbàwẹ̀? Al-a'dhar al-mubiha lil-fitr, in tó lè ṣẹlẹ̀ sí ni tí ọ̀ranyàn àwẹ̀ yìí tí wọ́n ó fi filẹ̀ tó jẹun tó ní gbàwẹ̀, bọ́ọ̀bá wa gbà á, bóyá ó padà wá san ni àbó ní tánà tó fi gbé. Gbogbo àlàyé náà la ṣe fúnra wa. Al-a'dharu al-mubiha lil-fitr fi Ramadan. Ọlọ́ọ̀bá Allah kì í ṣọba tí ń wá ìnira fún wa. Ọlọ́run ti mọ̀ pé àwẹ̀ tó ní àgbà yìí agbára wa gbé, a lè gbà. Ṣùgbọ́n tó bá fẹ́ múnira wá pẹ̀lú ọ̀kan nú àwọn sábàbí tá a fẹ́ kà fúnra wa yìí, àbí bí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ nú ìṣẹ̀lẹ̀ tá a padà kà fúnra wa yìí, ó lè fa sábàbí kó wá fún ọ láǹfààní pé tọ̀ ìwọ ò lè gbà àwẹ̀. Èyí tó yẹ pé o gbọ́dọ̀ gbà, o gbọ́dọ̀ gbà ńbẹ́nu ẹ̀. Èyí tó já sí pé bọ́ ọba mà pọ̀ lè gbá ọ lè gbá, bọ́ ọba wa mà pọ̀ lè gbá ọ fílẹ̀, Ọlọ́run mọ́ túláàsì lórí ẹ̀, bó bá yẹ ọ padà san ìbẹ́nu ẹ̀. Ló fi láì fi amú báyìí pé yubahul fitr fi Ramadan li ahadil a'dhar al-atiya. Àwọn sábàbí tí ń bọ̀ yìí ó lè fa sábàbí téèyàn ò fi ní gbáwẹ̀ nínú Ramadan. Sábàbí àkọ́kọ́ òní almarad, àìsàn, àárẹ̀, almarad walkibar, àárẹ̀ àti àgbà. Bàbá ń sọ àárẹ̀ àti àgbà yìí, ó túmọ̀ sí pé àárẹ̀ tá ń wí ó ní àárẹ̀ yìí tó múnira wá. Àárẹ̀ ká pín sọ́nà méjì. Àárẹ̀ kan bẹ almaradu shadid alladhi yurja bur'uhu, àárẹ̀ tó lágbára ni, ṣùgbọ́n èèyàn lè wòsàn bẹ́ẹ̀, yóò gbádùn. Ara kan pé a lè gbádùn, a lè padà lálàáfíà, ṣùgbọ́n àárẹ̀ tó lágbára ni, àárẹ̀ tó múnira wá ni, tó jẹ́ maradu shadid, àárẹ̀ tó le, ṣùgbọ́n èèyàn lè wòsàn bẹ́ẹ̀. Ìran àkọ́kọ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì, almaradu shadid alladhi la yurja buru'uhu. Àárẹ̀ tó lágbára ni, èèyàn ò lè bọ́ ń bẹ̀. A rí pé àárẹ̀ eléyìí, àárẹ̀ títí ń bẹ pẹ̀lú yẹn ti pẹ́ ní ọdún 2, 3, ojú kan náà ló wà. Yóò sàn, yóò sàn, ó tún burú sí ni. Almaradu shadid alladhi la yurja buru'uhu. Irú yẹn, a rí pé àìsàn eléyìí ò lè gbádùn. Tọ́ ọ̀nà méjì tá a pín àìsàn tá a pín sínú. Ọ rí pé àtàkọ́kọ́ tá a wíhùn àtẹlẹ́ẹ̀kejì kì í ṣe àìsàn ó dàbí pé orí ń fọ́ mi díẹ̀díẹ̀, mi ò fẹ́ gbààwẹ̀, ọ̀ ń tara rẹ ni o, eléyìí kọ́ lọ́lọ́run wí o. Mo rí i pé ọ̀fìnkì kan ń dà mí láàmú, ọ̀fìnkì kan ń dà mí láàmú, mi ò wá ní gbààwẹ̀, àárẹ̀ yìí ńkọ́ là ń wí o. Alimaradu shadid, àárẹ̀ tó ríra rẹ tí wọ́n náà rí i pé a eléyìí bí kára máa gbọ̀n, kọ́ rí i pé kó di pé òyì ń kọ́ ẹ, kọ́ má ríra rẹ, àárẹ̀ ńlá nù, alimaradu shadid. Ṣùgbọ́n bá ọba wúra rẹ sàn ọ́ gbádùn, alladhi yurja burhu, ìyẹn ọ lè gbádùn, ìran kanu. Ẹlẹ́ẹ̀kejì tó lè gbádùn, wọ́n ti sọ pé tọ́ eléyìí tí ń ṣe yìí kò lè lọ o, yóò máa maintain ẹni, ṣáà máa gba abẹ́rẹ́, ẹ ṣáà máa gba abẹ́rẹ́, bá wá fún lóúnjẹ gan, á máa fún lóúnjẹ gbanú omi, gbanú abẹ́rẹ́, gbanú ṣanni. Subhanallah. Ọlọ́mọdé á máa àwọn tí wọ́n máa ọlọ́mọba Allah kó bá fún wọn lálàáfíà. Àwọn àárẹ̀ nu, àárẹ̀ tó wọ́n pẹ́ àwọn ní àtọ́dún kẹrin ló ti wà lórí àárẹ̀. Alladhi la yurja burhu, tari pé kò lè gbádùn, àbáwọn dókítà sọ pé eléyìí o, àárẹ̀ tí ń ṣe yìí ó tọ́ bí ó ṣe bá kúnnú, àyàfi bọ́lọ̀ ń bá fẹ́, bọ́lọ̀ ń bá ọwọ́ Ọlọ́run lọ́rọ̀ rẹ̀ wà, bọ́lọ̀ ń bá ìgbà tó bá yí Ọlọ́run lọ́lọ́run lè pè sọ́dọ̀, torí tí ń ṣe yìí ó kọjá bẹ́ẹ̀. Al-marad ash-shadid alladhi la yurja bur'uhu, ó nìyẹn. Ṣé wàá rí orí ń fọ́ mi, inú run mi, àbí àwọn àárẹ̀ níwọ̀nba yẹn, ìyẹn kọ́ lọ́ọ́ fi wá lọ́ọ́ fi àwẹ̀ lẹ̀. Ìyẹn ṣe maradu shadid, ìyẹn ṣe maradu shadid. Tọ́ maradu shadid yẹn, èyí tó jẹ́ àárẹ̀ tó lágbára téèyàn lè gbádùn, èèyàn ó fi àwẹ̀ lẹ̀ lásìkò àwẹ̀ yẹn, yóò wá wá ìtọ́jú tó yẹ tó péye fúnra ẹ̀. Bó bá wá lálàáfíà, yóò wá san àwọn ọjọ́ tí ò gbà yẹn. Fa alayhi al-qada, irú yẹn yóò san àwọn ọjọ́ tí ó gbà, yóò san padà ní o. Àárẹ̀ tó mú ọ tálàáfíà padà dé, kì í ṣe pọ́ ọ sọ pé mo ti fún àwọn èèyàn lóúnjẹ jẹ, kò rán o. Bọ́ bá lọ fún àwọn èèyàn lóúnjẹ ṣe ọ ṣe sàárà nù. Faman tatawwa'a khayran fahuwa khayrun lahu. Bá wọ ọtún máa fún yàn lóúnjẹ jẹ, tatawwu nù, ọ̀ ń ṣe iṣẹ́ àṣepamọ́ nù. Ṣùgbọ́n ọ̀ranyàn àwẹ̀ tí ń bẹ lórí rẹ̀ tó gbọ́dọ̀ san, ó tí san. Ọjọ́ Ọlọ́run Ọba Allah ń gbèsè àwẹ̀, ó sì gbọ́dọ̀ san. Ló fi já sí pé ẹni tó rẹ̀ láàárẹ̀ tó lè gbádùn, àsìkò àwẹ̀ yẹn yóò fi àwẹ̀ lẹ̀. Bó bá wá gbádùn, yóò wá san àwọn ọjọ́ tí ò lè gbàwẹ̀ ń bẹ̀, yóò san padà. Ìyẹn lọ́lọ́run Ọba Allah fi ní ayyaman ma'dudat, faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ẹni tó bá rẹ̀ láàárẹ̀ tó lágbára, maradan shadidan, ẹni tó rẹ̀ láàárẹ̀ tó bá ní kó ń tún gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, ìnira ó kàn, ẹ̀mí lè bọ́. Faman kana minkum maridan, ẹni tó bá rẹ̀, Aw ala safarin, àbọ̀ orìnrìn àjò tó nasẹ̀, à ń bọ̀ wá bẹ̀. Fa aftara, kò wá lágbára àti gbààwẹ̀, kó fàwẹ̀ lẹ̀ lásìkò tá à ń gbààwẹ̀ yẹn. Fa'iddatun min ayyamin ukhar, àwọn ọjọ́ tó fi lẹ̀ tí ò lè gbàwẹ̀ ń bẹ̀ látara àìsàn tó mú yẹn, iye ọjọ́ yẹn náà ni ó padà san padà min ayyamin ukhar, lẹ́yìn àwẹ̀, lẹ́yìn àwẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ nù. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní faman shahida minkumu shahra falyasumhu waman kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọ̀nà méjì, láyà méjì tẹ̀léra wọn ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run ti sọ pé faman, ọ̀nà àkọ́kọ́ faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ayé ẹlẹ́ẹ̀kejì Ọlọ́run ní waman kana maridan, waman kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Àtàyè àkọ́kọ́, àtàyè ẹlẹ́ẹ̀kejì fi ń rinlẹ̀ fún wa pẹ́ni tó rẹ̀ láàárẹ̀ tó le tí ó sọ pé bó ń bá ní kó ń gbààwẹ̀ pẹ̀lú ẹ̀ yóò nira, bó bá ti rí i pé kó ń gbààwẹ̀ pẹ̀lú ẹ̀ yóò nira, kó fàwẹ̀ ẹlẹ̀. Bó bá ti wá fàwẹ̀ ẹlẹ̀ lásìkò tá à ń gbààwẹ̀, báwẹ̀ bá wá lọ tán, fa'iddatun min ayyamin ukhar, ọ̀sán àwọn ọjọ́ tó láǹfààní àti gbà yẹn ọ̀sán lẹ́yìn àwẹ̀. Wal-maradu alladhi yurakhasu ma'ahu fil fitr huwa al-maradu alladhi yashuqqu 'ala al-marid as-siyamu bisababihi. Àì má gbàgbé àìsàn tá à ń wí la àìsàn tó múnira wá o, kì í ṣe pé inú kan rún mi kan àbórí díẹ̀ kankan ń fọ́ mi lọ́wọ́ alọ́wọ́ fàwẹ̀ ẹlẹ̀ rárá o. Ọba ti rí i pé orí kan ń fọ́ ọbùkátà kan sinmi, ọba sinmi tó sùn ọ́ríra rẹ̀, báníyà rẹ̀ bá ti dá ọ́ríra rẹ̀ yanáfílà, ara rẹ̀ ó balẹ̀, ọlọ́wọ́ba Allah ó mú ọ dúró. Báwa bá ti wá sínú wá paracetamol àbí yìí tọ́ oògùn orí fífọ́ tó fi lè máa gbàwẹ̀ rẹ lọ. Ṣùgbọ́n kan máa sọ pé nítorí ìyẹn nísìnyí ọfẹ́ fàwẹ̀ ẹlẹ̀, ọ̀ ń tanra rẹ ni o. Ìran àkọ́kọ́ nù. Amal marid alladhi la yurja bur'uhu, aláìsàn yìí tó já sí pé àìsàn yìí tọ̀ ọ̀rọ̀ rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà, ó ti sú àwọn èèyàn, gbogbo tọ́jú, gbogbo gbìyànjú ó ní wọ́n ṣe kó lè gbádùn. Kódà àgbà tó tún dáàrin kan wọ́n ní wọ́n mọ tí ń ṣe é, gbogbo àyẹ̀wò tán ṣe wọ́n ní wọ́n rí kankan bẹ́ẹ̀. Al-maridu alladhi la yurja burhu wal-maradu alladhi la yurja burhu, ẹni tí a lè sọ pé yóò padà gbádùn, aláìsàn tá a lè ní yóò padà gbádùn. Awil ajiz ani siyam ajizan mustamiran kalkabir, abẹ́ni tó ti dàgbà, àgbà táwọn wí kì í ṣe pé oníkaranta o, oníkaranta sẹ̀kántà wà lọ́wọ́ ti dàgbà, àgbà yìí nǹkan là ń wí o. Àgbà yìí tá ń wí ẹni tó ti wọ 60, 70 ans, tó já sí pé bí ò bá jẹun yóò máa gbọ̀n ní, àfi kó jẹun àbí jù bẹ́ẹ̀ lọ. Kódà ara wọn bàbá mi ẹlòmíì ti wọ 80, 90 ans, ó sì ń gbàwẹ̀ gbàtà làáfíà wà. Bàbá tún sọ pé kó má gbàwẹ̀, yóò lóun ò gbà, yóò sì gbà á tán, àlàáfíà ń bẹ lára. Ṣùgbọ́n àgbà yìí tí ó múnira wá torí pé kò sálàáfíà mọ́, bí ò bá jẹun láàrin wákàtí kan sí méjì yóò máa gbọ̀n ni, ọwọ́ gbogbo ẹ̀ ni yóò máa gbọ̀n tí wàhálà ń bọ̀. Ọba ti rí báwọn àgbàlagbà nu kó fi àwẹ̀ ẹlẹ̀, kò lẹ́mìí ẹ̀ kó fàwẹ̀ ẹlẹ̀. Àwọn àgbàlagbà yẹn, ọkùnrin náà jẹ́ ni obìnrin ni wọ́n jẹ́ ni, àwọn ò jẹun wọn ní gbàwẹ̀. Ṣe é sì mọ̀ pé bẹ́ẹ̀ bá ti dàgbà kò lè tún padà wá di ọ̀dọ́.
Èèyàn ò lè padà pé tọ̀ ó wá padà wá di ọmọ ọdún 19 àbọ̀mọ 20 ọdún. Ọba ti dàgbà, ó ti dàgbà nánu. Bó ṣe máa bá a lọ tọ́lọ́ ó fi mú ọ sọ́dọ̀ nù. Ó túmọ̀ sí pé àǹfààní àti san àwẹ̀ padà fún kó lálàáfíà kò sí má, kò lè padà lálàáfíà, kò lè padà wá di ẹni tágbára ń bẹ fún. Bó bá rí bẹ́ẹ̀, òun ò lè san àwẹ̀ ń tiẹ̀, ṣùgbọ́n kí ni ó ṣe? Yóò máa fún aláwẹ̀ lóúnjẹ jẹ, yóò máa túnu fún aláìní. Olọ́lọ́ọ̀bá Allah fi ní wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn tí wọ́n ń gba àwẹ̀ pẹ̀lú ìnira, yutiqunahu, wọ́n ń gbà á pẹ̀lú ìnira, aw yutiqunahu, bàbá ní káwọn gbà á, agbára wọn ò gbé. Wa 'ala alladhina yutiqunahu, àwọn tí wọ́n lágbára àti gbà àwẹ̀ nítorí àgbàdé, àbí àwọn tí wọ́n lágbára àti gbà àwẹ̀ nítorí àárẹ̀ tó bẹ pẹ̀lú wọn tí wọ́n lè gbádùn pẹ̀lú ẹ̀. Àwọn méjì yẹn lọ́lọ́run bá wí o. Ìwọ olóyún tó ń tọ́mọ lọ́wọ́, tó ń sọ pé ìwọ náà wọ ọbẹ̀, ọ wọ ọbẹ̀ o, gbèsè lọ́rùn rẹ̀ ó san, àlàyé ń bọ̀ lórí ẹ̀. Wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn tá à ń sọ ń bẹ̀ wọ́n ni alkabiru walkabira walmaridu alladhi la yurja buru'uhu. Àgbàlagbà lọ́kùnrin, àbágbàlagbà lóbìnrin, àbáláìsàn taari pélé yóò lè gbádùn. Olọ́lọ́wọ́ ọba Allah ń sọ pé tọ̀ ọ̀nà àbáyọ tiẹ̀, àsìkò àwẹ̀ òun yóò máa jẹun, ṣùgbọ́n òfìdíyà tó yóò máa san ìtanràn tọ̀hámù miskin, aláìní yóò máa fún lóúnjẹ jẹ, ìṣínú tó yáàyè tí ó yó gẹ́gẹ́ bí àwùjọ bí tó wà, tí ó jẹun tọkàn rẹ̀ ó balẹ̀, tí ó ná mọ̀ pé mo túnu, àti sàárì tí ó jẹ ọrùn rẹ̀ ló wà. Bí wọ́n bá ti ń ṣe yíhun, òun gbààwẹ̀ tiẹ̀, Ọlọ́run máa ṣe yìí tí wọ́n ń ṣeun, yóò máa ṣi sírò pé wọ́n náà ń gbààwẹ̀, òun ní fi ń rọ́pò àwẹ̀ tiẹ̀ tó yẹ ọ gbà lẹ́yìn mẹ́ta tá a kà yíhun ni o. Àgbàlagbà lọ́kùnrin, arúgbó ọkùnrin, arúgbó obìnrin, abẹ́ni tó rẹ̀ tí ò lè gbádùn, àwọn ẹ̀yẹn láyà ń sọ o. Wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'am miskin. Ọba ń tara rẹ pé àárẹ̀ kan mú ọ, láàárẹ̀ tó padà gbádùn, ọwá ní ìwọ náà fẹ́ máa tọ́, fẹ́ máa fún yàn lóúnjẹ jẹ, sàárà ló ń ṣe òun. Àbípọ̀ lóyún lọ́wọ́ á rí i pé oyún tí ń bẹ pẹ̀lú ẹ̀ yìí yóò nira fún ọ, bọ́bá ní kó gbààwẹ̀. Sọ ọ anitọ èyí máa fáwọn èèyàn lóúnjẹ jẹ, tí bá ti ń fún wọn lóúnjẹ jẹ, èmi ti gbààwẹ̀ tèmi. Rárá o, ọ̀ ń ṣe sàárà nù. Ọba ti lóyún, Ọlọ́run sọ ẹ kalẹ̀ láyọ̀, ọba ti bímọ láyọ̀ àtàláfíà, tagbóhùn ya, tagbóhùn ọmọ, tó fọmọ lọ́yàn, tó ríra rẹ, àwọn ọjọ́ tó gbà ọ àsán, fàídà tó min ayyamin ukhar, gbèsè ní lọ́rùn rẹ ọ̀sán ni o. Ọ̀rọ̀ mo fún yẹn ló ń jẹ òkúrán o, kì í sì ṣe gbèsè tí wọ́n ń bá ní í san. Ìmọ̀lólàdí ni ọgbọ́n ògbé o. Tó wá ní ẹgbà tó rí báyìí, ọkọ àtìyàwó, ọkọ wa ni mo fẹ́ ràn ìyàwó mi lọ́wọ́, àwọn àwẹ̀ tí ó gbàǹgbà tó lóyún yẹn mo fẹ́ bá a gbà á. Àyè bá ní gbà o, ọ̀ lè bá a gbà á, òun náà ni ó gbà á, òun náà ni ó gbà á. Ọ lè wá ràn lọ́wọ́ lórí ẹ̀. Ọ̀nà tó gbà fi ràn lọ́wọ́ lórí ẹ̀ ni pé kò ní jásípò nìkan ní gbàwẹ̀ lásìkò yẹn, òun ó máa san gbèsè àwẹ̀ ọ̀ranyàn tí ń bẹ pẹ̀lú ẹ̀, ìwọ máa gbàwẹ̀ náfìlà. Ẹ lè fi sọ́jọ́ lẹ́ndí jòdì, àbí kẹ́ ẹ tiẹ̀ fa wọn kó jẹ́ àwọn ọjọ́ kí wọ́n náà dá níyà pé ó fẹ́ gbàwẹ̀ kó fi wá nǹkan lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Kò ní jásípò nìkan ni ò gbààwẹ̀, ọ̀ràn lọ́wọ́, nítorí obìnrin ó bá rí pò nìkan lòun ò jẹun, òun sì lòun ń dáná, Ìwọ ń jẹ, àwọn ọmọ ń jẹ, onìkan ló wà, kò ní pẹ́ sú. Ọ̀nà tó fi ràn án lọ́wọ́ torí tiẹ̀ náà ó fi wú, tí ó fi máa pé onìkan kọ́ ẹ, ọ lè ràn lọ́wọ́ lórí ẹ̀ pé ìwọ náà ó gbàwẹ̀ súnà, ṣùgbọ́n ràn lọ́wọ́ pé tọ 30 àwẹ̀ ló jẹ, èmi ó bá gba 15, kó náà gba 15, kò rán o, òun náà ni ó gba 30, gbogbo ẹ̀ pátá ni ó gbà. Ìwọ lọ́wọ́ amọ̀nà tó gbà fi wú lórí ẹ̀. Tọ́ ẹni tá à ń sọ pé àgbàlagbà abẹ́ni tó rẹ̀ láàárẹ̀ tó lágbára tí ò lè gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, tó sì jẹ́ àárẹ̀ tí ò lè lọ, àárẹ̀ tó ti wà pẹ̀lú ẹ̀ tarí pé kò lè gbádùn, irú ẹni bẹ́ẹ̀ ló fẹ́ ṣe fídíà ìtààm, ó ló fẹ́ ṣe ìtààm kulli an kulli yawmi miskinan, yóò máa fún aláìní lóúnjẹ jẹ lójoojúmọ́. Ìtààm an kulli yawmi miskin, ntí ó jẹ tí ó fi sínú tí ó sì yáàyè, ìjẹ́pọ̀ ọkàn fún ni tó wù ọ́, ọkàn sọ pé eléyìí lọ rí bọ́ ọba ṣe ọba fún bó ṣe wù ọ́ tó ọkàn ṣe bálabàla, bẹ́ẹ̀ náà lọ́lọ́wọ́ ṣe kọ́ kalẹ̀ fún ọ bálabàla, ọ gbọ́dọ̀ ṣe kó yanjú. Bọ́ bá ń fẹ́ ló sunwọ̀n ní pípé lọ́dọ̀ ọlọ́wọ́ náà ṣe kó pé, bọ́ bá ti wá ṣe tó dọ́gbọ́n sí bẹ́ẹ̀ náà lọ́ọ́ ṣe bá o. Bọ́ bá ṣe ìjókòó ara rẹ tó ya fọ́tò ara rẹ bẹ́ẹ̀ náà lọ́ọ́ ṣe bá. Èyí é gbìn lákòókẹ́fọ́ o, ntọ́ bá gbìn náà lọ́ọ́ kà. Ọ máa fún ẹni tí òró ń jẹjẹ, ọ máa fún lóúnjẹ aláìní ní jojoojúmọ́. A lè wá bira wa pé àwọn àgbà wa ń gbà míì, bóyá bàbá wa àbí ìyá wa tán ti dàgbà, wọ́n ní tí wọ́n lè gbàwẹ̀, wọ́n á sì lówó lọ́wọ́ tán lè fi fún aláìní lóúnjẹ jẹ. Báwo làwọn ṣe fẹ́ ṣe? Ojúṣe ìwọ ọmọ nìyẹn. Ìwọ ọmọ, ràn bàbá rẹ lọ́wọ́, owó tí wọ́n fi gbọ́ bùkátà, tí wọ́n fi lè ṣe ìbáàdà, tí wọ́n fi fún yàn lóúnjẹ jẹ, dúró ti bàbá rẹ, dúró ti ìyá rẹ nú ọ̀nà tó fi ṣe dáadáa sáwọn òbí rẹ ọ̀nà, ọ̀nà tó fi ṣe dáadáa sóbí rẹ ọ̀nà. Ìwọ náà dúró tì wọ́n. Mi ò bá lówó, ọ̀nà tí wọ́n gbà tí kíní ó fi gba ṣíṣe, dúró tì wọ́n pẹ̀lú ẹ̀. Gbogbo eléyìí tá à ń wí, kílẹ̀ rí lórí ẹ̀. Ìmáàmù Bukhari ó sọ pé wa amma sheikh al-kabir idha lam yutiqu siyam, àgbàlagbà tí ò lè gbààwẹ̀, at'ama an kulli yawmin miskin, an kulli yawmin miskin, ó fún miskin, an kulli yawmin miskinan, ó fún àwọn miskin aláìní kọ̀ọ̀kan, ó máa fún lóúnjẹ lọ́jọ́ kọ̀ọ̀kan. Ó ń dúró sípò àwẹ̀ rẹ̀ nu pétọ́ òun náà gbààwẹ̀, bàdìjọ́ kejì òun náà tún ní òun náà gbààwẹ̀. Bó bá sì jẹ́ lòmíì náà ni, kò jẹ́ dandan kó já sí pé aláìní yìí tọ́ fún lóúnjẹ lákọ̀ọ́kọ́ náà lọ́ọ́ fún lóúnjẹ lákọ̀ọ́kọ́ rárá. An kulli yawmin miskinan fídíyàtun ta'amu miskinin, ta'amu miskinin. Kì í ṣe pé ẹni tí ò ní tọ́ fún lákọ̀ọ́kọ́ náà lọ tún gbọ́dọ̀ fún táwẹ̀ náà ó fi tán. Ó jẹ́ túláàsì. Bóyá ẹni tí ò ní ẹ ó fóun fọ́jọ́ 10, ó tún rí pẹ́lòmíì wà tí ò ní, ó parọ́ ẹ̀, ó fún náà lọ́jọ́ 10. Ó tún rí pẹ́lòmíì náà ò ní, ó fún náà lọ́jọ́ 10, làárẹ̀ wẹ́ fi pé ló fi pé 30 ọjọ́ bẹ́ẹ̀. So ìtò ṣàkàn wá tọ́lọ́ ó fi kà á fún ọ pé tọ́ ìwọ náà ọgbà àwẹ̀, tọ́lọ́ ó sì kọ́ ládàá ẹ̀ kalẹ̀ fún ọ, òun ni pé fídíà tó ń tọ́ àmú miskin. Àwọn olùmọ̀ wa ṣe ìgbìyànjú púpọ̀ ìpè tọ̀ bàbá wa ń sọ nípa oúnjẹ tá a fẹ́ fún aláìní, kí la fẹ́ fún un? Ọ̀rọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ni pé oúnjẹ yìí tá a mọ̀ tá à ń jẹ láwùjọ. Bàbá rí náà àwọn olùmọ̀ yìí pé ká fún ní búrú, ká fún ní támúrù, ká fún ní kínní, a lè wà láwùjọ tí ò sí támúrù ń bẹ. Irú àwùjọ tí wọ́n ń sèpá fẹ́ sínú, oúnjẹ tá a ti mọ̀ náà ní ìrẹsì tó yáàyè, wá ìrẹsì tó yáàyè àtàwọn àwọn èlò níta lè fi kún ìrẹsì tó náà ó jẹun tálàáfíà ó tó, tí ó dúpẹ́ fọlọ́run, tí ó wá ṣàdúrà fún wọn tó fún lóúnjẹ.
Bó bá jẹun tálàáfíà tó, tinú ẹ dùn, inú ẹ ó dùn, Ọlọ́run wá yọ́nú sí ọ. Bínú tí ẹ bá dùn, ọ máa rí yọ́nú Ọlọ́run. Yóò wá ṣàdúrà tinútinú pé tọ́ Ọlọ́run bá ń fún ẹni tó fún mi lóúnjẹ yìí, bá ń fún lóúnjẹ jẹ. Sọ Ọlọ́run wa kọ́lá dá kalẹ̀ fún ọ pé tọ́ ọgbà rẹ̀. Kì í ṣe pé ọ wá ṣe ìrẹsì olókùúta àbí ìrẹsì tí kòkòrò ti wà ń bẹ̀ lọ́nà ẹ ṣáà gbé fún pàtó ti jẹ́ túláàsì kí lẹ ṣáà kó ṣáà wá nǹkan jẹ. Ọ fún lóúnjẹ tí ò lọ́bẹ̀ àbọ̀bẹ̀ tí ò wúlò kan. Bọ́ bá ṣe lọ́nà tí ò wúlò, Ọlọ́run ó sì kọ́ tí ò wúlò kalẹ̀ fún ọ̀nà. Ọ gbọ́dọ̀ sí lọ́nà tó dáa. Lẹ́yìn ẹ̀, a ti ṣàlàyé uzuru àkọ́kọ́, ó ní àárẹ̀ àbí kéèyàn dàgbà. Ẹlẹ́ẹ̀kejì ó ní asafar, kéèyàn ṣèrìn àjò. Ẹni tó bá ṣèrìn àjò, ìgbàláyè ń bẹ fún náà pé tọ̀ ó lè fi àwẹ̀ lẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé mo kú òní Kútọ́nù, mo ń lọ sájàṣẹ́, wọ́n ń tara rẹ̀. Ọkọ̀ Kútọ́nù ọ̀ ń lọ sájàṣẹ́, àbọ̀ ọkọ̀ Kútọ́nù ọ̀ ń lọ sí Bọ̀yíkọ̀, lọ́wọ́ sọ pé ọ̀fẹ́ gbàwẹ̀ pólùṣèrìn àjò ní ọ, irú yẹn kọ́ ò. Á sinmi díẹ̀, á wà wọnú àlàyé nípa èyí tá à ń wí yìí, kọ́lọ́mọba Allah kó jẹ́ wúlò fún wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé wa yìí tá ń bá bọ̀ nípa al-a'dharul mubiha lil-fitr fi Ramadan, àwọn tó lè jẹ́ kéèyàn fàwẹ̀ lẹ̀ tí Islam sì gbà wọlé, tẹ̀sìn gbà wọlé, tó ní jẹ́ ẹlẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Àṣàlàyé àárẹ̀ fúnra wa. Irú àárẹ̀ wo? Bó bá jẹ́ àárẹ̀ yìí tó lè gbádùn, ó padà san ni. Bó bá jẹ́ àárẹ̀ yìí tó lè gbádùn, ó máa fún yẹn lóúnjẹ jẹ. Bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ yẹn bá dàgbà, àgbà dé débi pé bọ́ọ̀ bá róúnjẹ jẹ láàrin wákàtí kan méjì, ó máa gbọ̀n ní àìsàn dé. Irú yẹn ó máa fún yẹn lóúnjẹ jẹ ni. Ẹlẹ́ẹ̀kejì táwa mẹ́nu bà ó ní asafar. Bàbá wà lórí ìrìn àjò, aṣèrìn àjò. Ìrìn àjò yìí tá ń wí yìí, ó ní ìrìn àjò yìí tá a lè ṣe kọ́sùrù sọ́lá. Tá a bá sọ pé a fẹ́ dírun kù, ìrun olópo mẹ́rin, àyílà ni, alásàrì ni, ìṣáì, àwa fẹ́ kí ní rákà méjì, a fẹ́ dírun kù. Ìrìn àjò yìí tá a rìn, ó gbọ́dọ̀ jẹ́ ìrìn àjò tó nasẹ̀, tó já sí pé yóò tó bí 85 kilomètres, láti bí 80 sí 85 kilomètres. Ó ní ìrìn tá a rìn tó jẹ́ ọ̀nà ìrìn àjò tó nasẹ̀. So tó bá ti wá jẹ́ ìrìn àjò tó nasẹ̀ bẹ́ẹ̀, aláǹfààní àti fi àwẹ̀ lẹ̀ bó bá mú nira wá, a lè fàwẹ̀ lẹ̀. Bó bá sì mọ̀ pé kó gba àwẹ̀ pẹ̀lú ẹ̀ ò ní ọ́ lára, wa an tasumu khairun lakum, kẹ́ gba àwẹ̀ ló fi ń lóore jù. Aláǹfààní pé kó fàwẹ̀ lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n bó bá mọ̀ pé kò ní ọ́ lára, wa an tasumu khairun lakum, kó gba àwẹ̀ òun ló fi ń lóore jù. Ṣùgbọ́n tó bá ti ní ọ́ lára, fàwẹ̀ lẹ̀, torí pọ́lọ́ ọba Allah ní faman kana minkum maridan aw ala safarin, man kana minkum maridan maradan shadidan aw ala safarin ba'idin fa'iddatun fa'aftara fa'iddatun min ayamin ukhar. Ọ̀rìnrìn àjò tó nasẹ̀, ó wá láǹfààní àti gbà ọ wá jẹun. Àwọn ọjọ́ tó fi rìnrìn àjò tó fi jẹun yẹn, fa'iddatun min ayamin ukhar, ó padà wá san bí Ramadan bá lọ.
Báwo ẹ bá lọ, ó padà wá san gbèsè ní lọ́rùn rẹ o, ó padà san. Wal-qawli rasuli sallallahu alayhi wa sallam liman sa'alahu ani siyami fi safar. Ẹnìkan, sahaba kan, ó béèrè lọ́wọ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam pé tọ̀, òun ṣe ìrìn àjò, ṣó ń lè gbààwẹ̀ tó ń bá wà lórí ìrìn àjò tó nasẹ̀? Ṣó ń lè gbààwẹ̀ eré anabi? Anabi ní in shi'ta fasum wa in shi'ta fa aftir. Bó bá wù ọ́, gbààwẹ̀, bó bá wù ọ́, má gbààwẹ̀. Ọ̀rọ̀ rẹ, Ọlọ́run Ọba Allah fi sọ́wọ́ rẹ̀, ọwọ́ ara rẹ̀ ló fi já sí pé bó bá rí bẹ́ẹ̀, bọ́ ọ bá ti rí i pé kò múnira wá fún ọ, gbààwẹ̀. In shi'ta fasum, gbààwẹ̀ yẹn nínú oṣù Ramadan, gbààwẹ̀ yẹn lásìkò táwọn èèyàn ń gbà á, torí pé wa an tasumu khairun lakum, kẹ́ gbààwẹ̀ yẹn, òun ló fi ń lóore fún yín. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó kú ní Madina, ó lọ sí Makka, sa'iman fi Ramadan. Gbàtó rin ìrìn àjò tó nasẹ̀ láti Madina sí Makka, kì í ṣe ìrìn àjò kékeré. Sa'iman fi Ramadan, Ànábì ó gbààwẹ̀ nu Ramadan, ó jáde yẹn lẹ́ni tó gbààwẹ̀ nu Ramadan, nínú àwẹ̀ nu Ramadan. Falamma balaga alkadid, nígbà tó wá dé àyè kan torí pé ó nira fóun, tó mú nira wá, aftara, Anabi wa padà wá jẹun. Wà aftara nasu, àwọn sàhábà tán wà pẹ̀lú ẹ̀ náà gbà tó mú nira wá, àwọn náà padà wá jẹun. Lọ́wọ́ ajá sí pé wọn aláǹfààní àti gbàwẹ̀ yẹn tán gbà tó mú nira wá. Ìgbà mi ọ lè wo pé tọ̀, bóyá kí n gbìyànjú ẹ̀. Bọ́ bá ti rí pé ó fẹ́ múnira wá, ojú ẹ ti ń wò balawu, ọ ti ń wò haranharan, tí ó fi wá dá ara ẹ lẹ́tọ́ wá ṣubú lójijì, kì í ṣọ̀ràn yẹn o, ọ lè filẹ̀ o, ọ padà wá san tó bá yá. Wa yubahu al-fitr fi safari tawil alladhi yubahu fihi qasru as-salah. Ìrìn àjò tó jìn ni o, safaran tawilan ba'idan, ìtò jìn ni o, kì í ṣe pé a kàn ń lọ àdúgbò kan sádùúgbò kan lọ́wọ́ wa ní ọ̀fẹ́ ọ̀fẹ́ jẹun lọ́wọ́ àsọpọ̀ ọ̀fẹ́ jẹun pé olùṣèré àjò ní ẹ̀ pé olùṣèré àjò ní mí, mo lè jẹun ní ìrìn àjò tí ò tóbi kan síbi kan, ọ̀ ń tanra rẹ ni o. Wa in sama al-musafiru sahha sawmu. Ẹni tó ṣèrìn àjò, tó rin ìrìn tó yẹ ó rìn, kó fàwẹ́ lẹ̀, ó wá rí pàgbára àti gbàwẹ̀ yẹn wà fún, ó wá gbà á, àwẹ̀ rẹ̀ lálàáfíà o, àwẹ̀ rẹ̀ lálàáfíà. Kílẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tamasi hadith Anas radiyallahu anhu. Ó sọ pé kunna nusafiru ma annabiyi sallallahu alayhi wa sallam. Ó láwọn a máa ṣèrìn àjò pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Falam yu'ib as-sa'im 'ala al-muftir wala al-muftir 'ala as-sa'im. Bọ́n bá ṣèrìn àjò pẹ̀lú Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó gbààwẹ̀ yẹn ò lè rí láì fífẹ́ ni tí ó gbà. Ó tún ẹ̀ pé nínú wọn, àwọn àmì a máa gbà, àwọn àmì ò sì lè wọn ní gbà. Fẹ ẹni tó bá gbààwẹ̀ yẹn lẹ́ni tó ṣèrìn àjò, kò á nírẹ́ni tí ó gbà gẹ́gẹ́ bí ẹni bú, gẹ́gẹ́ bí ẹni tí ò ní ìmánì, gẹ́gẹ́ bí ẹni tí ò ní gbàgbọ́ sọ́rọ̀ ọba subhanahu wa ta'ala. Falam yu'ib as-sa'im 'ala al-muftir. Ẹni tó gbààwẹ̀ ò rẹ́ni tí ó gbà gẹ́gẹ́ bí ẹni bú. Wala al-muftir 'ala as-sa'im. Ẹni tó sì jẹun náà ò ní rẹ́ni tó ń gbàwẹ̀ pé eléyìí aláṣejù ni, eléyìí wàhálà ẹ̀ pọ̀, kí ló gbàwẹ̀ fún? Rárá. Oníkálukú bó bá ṣe ríra rẹ̀ pé tọ̀, èmi lágbára àti gbà, ó gbà. Ẹni tó sì rí pé òun ò lágbára àti gbà, kò gbà. Walakin bi shart, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú kan ni pé alla yashukka alayhi sawm.
Fi safar, kó má múnira wá, kó má jẹ́ ní tí ó wàá kó bá ọ, tí ó wàá fẹ́ á la ẹ̀mí rẹ lọ. Tó bá ti rí pé ó fẹ́ á lẹ̀mí rẹ lọ, ó ti di dandan. Fa in shaqqa alayhi wajaba alayhi al-fitr. Bọ́ bá ti wá rí pé ó lágbára fún ọ, falfitr fi haqqihi afdal. Tó bá ti múnira wá, kó jẹun, kó padà wá san tó bá yá òun ní fi lọ́lá fún ọ jù. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ni pé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, orí arákùnrin kan nínú ìgbóná oòrùn, oòrùn mú gan gẹ́gẹ́ bí àsìkò tá ń bẹ yìí tó ní kálukú mọ̀ tó lágbára, oòrùn náà lágbára, oòrùn náà lé nínú àwẹ̀, ó sì jẹ́ olùṣèrìn àjò. Fasọ́ọ̀mà, arákùnrin yìí wá gbàwẹ̀. Gbà tó wá lé ló wá di pé kò jọ à ń dákú, à ń ṣe kínní ni wọ́n á rọ́ mi lé lórí. Náà ní kí ló ṣe? Náà ni ó ń gbàwẹ̀ ni nínú ìgbóná yìí, nínú olùṣèrìn àjò sí ní sí ń gbàwẹ̀. Lànàbí wa fi sọ pé laysa mina birri as-siyamu fi safar, laysa mina birri as-siyamu fi safar. Bọ́bá fẹ́ tó hadisi yìí, ọ̀ọ́ni sọ pé kò yẹ kó o gbààwẹ̀ bọ́bá ti ń bẹ lórí ìrìn àjò rárá, pé kì í ṣe ìwọ ọmọlúàbí, kì í ṣe tọ́lọ̀ ń fẹ́ ni pé kó gbààwẹ̀ tó bá ń bẹ lórí ìrìn àjò rárá. Ntọ́ túbọ̀ ṣe tu ni pé laysa minal birri, kò sí nínú déédéé, kò sí nínú ìmọ̀wá ara ẹni nígbà tó múnira bá ní asiyamu fi safar, ó wà lórí ìrìn àjò pẹ̀lú nira, ó tún gbààwẹ̀. Eléyìí ò sínú nínú ọmọlúwàbí, kò sínú dáadáa, kò sínú ìmọ̀wá ara ẹni, ìkọjá àyè ni. Laysa minal birri asiyamu fi safar. Lẹ́yìn eléyìí, èyí tá a tún mẹ́nu gbà tó sì jẹ́ kókó gan tó ṣe pàtàkì, ó ní alhaidu wa nifas. Torí ara àwọn aláìmọ̀ká, àwọn onísọkúsọ, jahilun murakkab, aláìmọ̀ká, ó sì ń pera rẹ̀ láàfà. Àwọn ayé ò sì má ta láàfà, ta ló lùmà, ta ló yẹ agbọ́rọ̀ rẹ̀. Ìwà ń sọ kiri pé ta ló sọ pé obìnrin tí bá ń bẹ nù nǹkan àlejò kó má gbààwẹ̀? Obìnrin pẹ̀lú nǹkan àlejò rẹ̀, ọ̀ranyàn ló gbọ́dọ̀ gbààwẹ̀. Ibo ló ti rí? Olódo, ibo ló ti rí? Onísọkúsọ, ibo ló ti rí? Fún wa lẹ́rìí, fún wa lẹ́rìí. Àwọn àrújú, àwọn ìsọkúsọ, ìtukùtù tẹ́ ń tú kiri, tẹ́ wá ń da ayé rú, Ọlọ́run bí yín. Gbogbo yìí tẹ́ ń sọ kiri, tẹ́ ń da ayé rú, Ọlọ́run bí yín. Alhaidu wa nifas, bóbìnrin bá ń bẹ́nu nǹkan àlejò kò gbọ́dọ̀ gbààwẹ̀. Èèwọ̀ ni kó gbààwẹ̀. Bó bá gbààwẹ̀, àwẹ̀ ò lálàáfíà. Èèwọ̀ ni. Yuhramu alayha siyam, èèwọ̀ ni kò gbọ́dọ̀ gbààwẹ̀. Bóbìnrin bá ń bẹ́nu nǹkan àlejò àbí ń bẹ́nu ẹ̀jẹ̀ ìbímọ, èèwọ̀ ni, èèwọ̀ ni. Yuhramu alayha, èèwọ̀ ni. Falmar'atu allati ataha al-aida wan-nifas, obìnrin tí nǹkan àlejò rẹ̀ dé, àbó ń bẹ́nu oyún, ó sì ló kò ní òun lára láti gba àwẹ̀. Ara àwọn obìnrin míì tán lágbára bẹ́ẹ̀ tí ó fi kan gbà tó fẹ́ lọ bímọ báyìí, inú àwẹ̀ ni ó wà. Ọlọ́run dá obìnrin lóríṣiríṣi, ẹlòmíì ó lágbára bẹ́ẹ̀ tí ó fi kan àsìkò tó fẹ́ lọ bímọ báyìí, inú àwẹ̀ ni ó wà. Tọ́ bọ́ ọ bá wá ń gbààwẹ̀, tí nǹkan àlejò rẹ bá fi lè dé, àwẹ̀ yẹn ti bàjẹ́. Ajé á mọ̀ pé àwẹ̀ náà yóò máa jẹ́ min tulu el-fajri Sadiq, láti gbà tá lùfájàrí òótọ́ bó bá ti yọ títí tóòrùn ó fi wọ̀. Alfajari òótọ́ yọ, ọ̀wà dáadáa, kò sí nǹkan kan, ọ̀ka yìí là gbàtọ́ ọ̀ka lásàrì tán bí wákàtí kan lọ bá rí nǹkan àlejò rẹ, àwẹ̀ ẹjọ́ yẹn ti bàjẹ́.
Àwọn ẹjọ́ yẹn ó ti bàjẹ́. Ṣùgbọ́n ó gbààwẹ̀ látìgbà tó yá ti gbààwẹ̀, ìgbà tó ṣínú tán àbí àsìkò ṣínú ti tó, ọ̀lẹ̀ tí ẹ má ti ṣínú, àsìkò ṣínú ti wọlé lórí nǹkan àlejò rẹ, lórí pé ìgbà yẹn ló wá, kì í ṣe pé ó ti wà lára ẹ tó fura, ìgbà yẹn ló wá, ó ti rí ọjọ́ yẹn gbà, ọjọ́ yẹn ò sínú gbèsè tí ń bẹ lọ́rùn rẹ mọ́. Bẹ́ẹ̀ náà lobìnrin tí ń bẹ lóyún, ìgbà tí ó bímọ àti ṣínú tán, àbásìkò ṣínú ti tó tó fi bímọ, àwọn ẹjọ́ òun ò sínú gbèsè tí ó san mọ́. Ṣùgbọ́n àsìkò yẹn ò tí ì tó ló fi bímọ, àwọn ẹjọ́ yẹn wà nù gbèsè tí ó san. Wa yuhram alayha as-sawm walau samat, bó bá ní mo tiẹ̀ fẹ́ gbà á, lam yasihha minha, àwẹ̀ ò lálàáfíà. Ìwọ onísọkúsọ tọ́ ló lè gbà àwẹ̀. Law samat, ẹni tí nǹkan àlejò ń bẹ lára ẹ̀, torí nǹkan àlejò rẹ̀ tó lóun fẹ́ gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, òun ò fẹ́ dín àwẹ̀ kankan, nǹkan àlejò sì wá torí tó wá gba, lam yasihha sawm, àwẹ̀ rẹ̀ ò lálàáfíà. Ìwọ wá ń sọ pé kó gbàwẹ̀, ipe ọ̀ràn yẹn ni kó gbàwẹ̀, aláìmọ̀kan bó lọ ti rí tá ń tú kéwú fún ọ bẹ́ẹ̀, ibo ni wọ́n ti rí? Ó fẹ́ gbé tuntun wá ká lè mọ̀ pé wọn náà sọ̀rọ̀, Ọlọ́run mà níyàn rẹ̀ yóò sì dá ọ lẹ́jọ́. Lè hadisi Abi Sa'id al-Khudri, kílẹ̀ rí tó fi já sí pé obìnrin bí bá ń bẹ́nu nǹkan àlejò rẹ̀ kò gbọ́dọ̀ gbàwẹ̀, bó bá sì ń gbàwẹ̀ bí nǹkan àlejò bá ti dé kó tó di pé òòrùn wọ̀ tí nǹkan àlejò rẹ̀ yọjú, àwọn ẹjọ́ náà ti bàjẹ́. Ó ní hadith Abi Sa'id al-Khudri tá nàbí sọ pé alaysa idha hadat lam tusalli wa lam tasum. Olódo aláìmọ̀kan ṣọ́ọ̀rẹ́ rí, alaysa idha hadatil mara, idha hadatil mara lam tusalli wa lam tasum. Ìwọ fẹ́ máa ṣe ìyàtọ̀ láàrin ìdájọ́ ìrun àtàwẹ̀ níbi ṣíṣe. Ó sọ pé àwẹ̀ yóò gba, ìrun ni ò ní kí, kò ní kírun, kò sì ní gbàwẹ̀, kò wá ní san ìrun, àwẹ̀ ni ó wàá san. Ẹ olódo bó ṣe rí nù, n tí ń bẹ nú ẹ̀sìn nù. Gbà tí ń bẹ pẹ̀lú ẹ, tí nǹkan àlejò ń bẹ pẹ̀lú ẹ, lam tasum wa lam tusalli, lam tusalli wa lam tasum, kò ní gbà, kò ní kírun, kò sì ní gbààwẹ̀. Bọ́bá tí wàá mára, kò wá ní san ìrun, ìrun tí ò kírun kò ní san, àwẹ̀ tí ó gbà yẹn yóò wá san. Ká máa bìrà pé àkílódé ó ń san àwẹ̀ kò san ọrùn? Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò fẹ́ nira fún wa. Àti san àwẹ̀ ká lọ́jọ́ 7 ló dín nǹkan àlejò náà fi ọjọ́ 7, kó wá san àwẹ̀ ọjọ́ 7 láàrin oṣù 11, oṣù 11, fa'iddatun min ayyamin ukhar, kí rọmọdọ́ọ̀nù míì tó wá, oṣù 11 ló fi fẹ́ fi san àwẹ̀ ọjọ́ 7. Kódà kó máa sọyọ̀ kan lóṣù kọ̀ọ̀kan, ṣé kò ní san tán? Kò sì lè mú nira wá. Ṣùgbọ́n tó bá jẹ́ ìrun, obìnrin tí ò kírun fọ́jọ́ 7, ọjọ́ kan wákàtí 5, ó yá sí wákàtí 5 lọ́nà 7, káwá ní kó san bó bá mára tán, irun mélòó ló fẹ́ san? Ó wá fẹ́ máa ṣe bẹ́ẹ̀ lóṣooṣù, ṣe rí i pé ó múnira wá. Hadhihi al-hikma ash-shar'iyya min at-tafriq bayna al-hukmi biqada'i as-sawm wa 'adami qada'i as-salah. Ntí ò yé wọ tó ń sọ̀sọ́kúsọ kiri tẹ̀sí wí ọ̀nà. Fadhalika min nuqsani diniha. Tọ́ọ̀fì tí ó fi wá yí ọ ni pé ńgbà tó yẹ pé lam tusalli wa lam tasum, nǹkan àlejò yẹn ó kọ̀ fún, ó kọ̀ di Kò lè kírun, kò sì lè gbààwẹ̀. Òun náà fi ní ẹ̀sìn obìnrin kò pé. Kò sí bóbìnrin ṣe lè ṣẹ̀sìn tó, kò lè kírun tọkùnrin, kò sí, torí àsìkò kan ó wà tí ò ní lè kírun, ọkùnrin sì ń kírun lásìkò náà. Hadha nuqsanu diniha, ẹ̀sìn rẹ̀ yẹn pé kò pé, ntí tó ń fa tí ò fi pé nìyẹn. Káwá fún ọ lẹ́rìí tó fi mọ̀ pọ́ gbọ́dọ̀ san ntẹ̀yàn sì ń san oní ntẹ̀yàn fílẹ̀ tí ó gbà, torí ìwọ ń sọ lẹ́nu ara rẹ onísọkúsọ ipò gbọ́dọ̀ gba àwẹ̀ pẹ̀lú nǹkan àlejò yẹn. Àwọn wàá fún ọ lẹ́rìí ipe kò gbọ́dọ̀ gba àwẹ̀ yẹn, yóò wá san bó bá ti mára tán. Wa yajibu alayhimal qada, àtẹni tí nǹkan àlejò rẹ̀ tó wá, àtẹni tí ń bẹ tí ó ẹ̀jẹ̀ bímọ, àwọn méjì ó wà padà wá san. Ẹ̀rí lórí ẹni hadith Aisha radiyallahu anha. Kí ni Aisha sọ? Ní kánà yusibuna dhalik, nǹkan àlejò wa máa wá, a máa yọjú sí wa, àgbàwẹ̀ kàlejò wọ́n wá, àbí lásìkò tá a gbàwẹ̀ nǹkan àlejò wa wà á ní láǹfààní àti kírun. Fanu'maru bi qada'i sawmi wala nu'maru bi qada'i salah. Anabi wa pa wá láṣẹ bi qada'i sawm. Anabi ó ní àfi ká san àwẹ̀ yẹn, Ọlọ́run ò fún wa. Ló fi já sí pé ẹ̀yin obìnrin, gbèsè ń bẹ lọ́rùn yín rẹpẹtẹ. Obìnrin mi ò tiẹ̀ mọ iye gbèsè tó ń jẹ Ọlọ́run. Ìmí à sọ pé àwẹ̀ mélòó lọ jẹ́ yóò lọ́wọ́ ò tiẹ̀ mọ iye rẹ̀. Àìmọye ìgbà tí ó gbà àwẹ̀ ńgbà tí ó tó ní tó ṣe nǹkan àlejò tó, àìmọye ọdún títí ń bá àtìgbà tó bímọ, gbogbo ẹ̀ kò tí ọwọ́ á jẹ Ọlọ́run gbèsè. Àfikọ́ ọ̀sán o. Fanu'maru bi qada'i sawm, ẹ̀sìn ní ìtọ́ jẹ ní gbèsè láwẹ̀, Ọlọ́run ò bùn ọ́ o. Wala nu'maru bi qada'i salah, irun lọ́lọ́run bùn ọ́, Ọlọ́run ò bùn ọ́ láwẹ̀, irun lọ́lọ́run bùn ọ́ o. Èyí tá a fi kún ọ ní alhamlu warrada, olóyún àtẹni tí ń fúnni lọ́yàn, ọmọ ẹni tí ń fọ́mọ lọ́yàn, ọ ká fún yẹn ló ń jẹjẹ òràn o. Ìwọ náà ó san àwẹ̀ ní o, ó san àwẹ̀, ó san àwẹ̀ ní, torí oyún tó níwọ̀n àárẹ̀ ni, oyún tó níwọ̀n àárẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé oyún àárẹ̀ ni? Olóyún lójúmọ́ gbogbo àárẹ̀ ni ó sì máa yọ sí, yóò lọ tutù mọ́ òun, orí ń fọ́ òun, báyìí ń dùn òun, tọ̀ ń dùn, àárẹ̀, oyún àárẹ̀ ni. Ọlọ́run sì ti sọ̀dájọ́ ẹni tó rẹ̀. Faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọ̀sán ni ọ̀sán ọ̀rọ̀ mo fẹ́ fún lóúnjẹ jẹ òrán o. Gbogbo ẹ̀yin obìnrin tó yẹ pé wà lóyún, mò ń fún yẹn lóúnjẹ jẹ, ó ń ṣe sàárà ni, sàárà ló ń ṣe, sàárà ló ń ṣe. Gbèsè àwẹ̀ ń bẹ lọ́rùn rẹ̀. Àbọ̀ ń tọ́mọ lọ́wọ́ lọ́wọ́ ní mò ń fún yẹn kan lóúnjẹ jẹ, ó ti wà nípò títọ́mọ lọ́wọ́, sàárà ló ń ṣe. Kódà rínú àwọn olùmọ̀tá ní ọ máa fún yẹn lóúnjẹ jẹ, ọ tún san, ọ fún yẹn lóúnjẹ jẹ, ọ tún san. Ṣùgbọ́n ibi táwa dúró sí, yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Yìí tó mú rọrùn wá ó ní pé ọ̀sán ni ọ̀bùkátà kọ fún yẹn lóúnjẹ jẹ, ọ̀sán ni ọ̀bùkátà kọ fún yẹn lóúnjẹ jẹ. Kí lẹ̀ rí pé ẹni tó lóyún àbí ń fúnni lọ́yàn, ó ń fọmọ lọ́yàn, ó lè fàwẹ́lẹ̀? Ó ní hadith Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam tó ní inna Allaha wada'a anil musafir shatra as-salati was-sawm wa anil habli wal-wada' as-sawm. Ẹn tó ṣèrìn àjò, ọlọ́ọ̀bá Allah fi ìdajì irun ó fi ilẹ̀ fún wa sawm, ó sì ní tọ̀ ó lè fàwẹ́lẹ̀ ó bá rí i pé yóò mú nira wá. Wa anil habli wal-wada' wa anil habli warrada' as-sawm. Ṣùgbọ́n tó wà nù oyún Abẹ́ni tí ń tọ́mọ lọ́wọ́, ó lè fàwẹ́lẹ̀. Tó bá ti rí i pé yóò múnira wá, ó fàwẹ́lẹ̀. Tí wọ́n bá ti wá rí pọ̀ fàwẹ́lẹ̀, ó wàá san fa'iddatun min ayyamin ukhar, ó padà wá san àwọn ọjọ́ tó gbà torí oyún yẹn. Tó bá ti bímọ tán, ó padà san. Kódà kó jẹ́ ọdún 2, pé ọdún yìí ó lóyún, ọdún tó tẹ̀lé ọ̀ntọ́ma, ọdún tó tún tẹ̀lé ọ lóyún, ọ̀ntọ́ máa ṣi gbogbo ẹgbèsè ní lọ́rùn rẹ̀, ó padà san náà ni. Ọlọ́run sì fún ọ san báníyàn rẹ̀ bá dà. Ìwọ ọkọ, ìwọ náà ràn lọ́wọ́ lórí ẹ o, kó lè bá níbi tó lérè. Eléyìí ni ibi tá a dá ìdánilẹ́kọ̀ọ́ wa dúró lónìí. Kọ́lá ọba Allah kójú ó wúlò fáwa tá a sọ àtẹ̀yìn tẹ́ gbọ́, kó wá gba àwẹ̀ wa, kó gba ní ìbáàdà, kó má já sí pé a kàn ń fi bí panú lásán. Ọlọ́run ọba Allah kó já bambi tó lérè. Àwa tá a wá bẹ̀rẹ̀ rẹ̀ yìí, Ọlọ́run ọba Allah já parí ẹ̀, má wàá ṣe lọ́kàn tó kù tá a gbà, kó wá yọ́nú sí wa, kálékún lẹ́sìn, kálékún ní imán. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله.